Látàrí ìfẹ̀hónúhàn ẹ fi òpin sí ìjọba búburú tó gbòde, Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ báyìí. Ó ní, "Ọkàn mi gbọgbẹ́, ẹ fòpin sí i," Tinubu pàṣẹ fún àwọn olùwọ́de. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ Àìkú ti bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ látàrí ìwọ́de ìfẹ̀hónúhàn ebi ń pa wá tó gbòde kan lórílẹ̀-èdè náà. Ìròyìn gbọ́ pé àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí láti béèrè fún pé kí ìjọba fi òpin sí ebi tó ń pa aráàlú, ìṣẹ́ àti òṣì tó ń bá wọn fínra. Nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bọ́ta tó sọ̀rọ̀, nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní ìbànújẹ́ gba ọkàn òun kan látàrí ìwọ́de tó gbòde kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pẹ̀lú ọkàn tó gbọgbẹ́ àti ọkàn tó wúwo lòun fi bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ nítorí pé àwọn kan fẹ́ kí ìwọ́de ọ̀hún lọ ní ìrọwọ́rọsẹ̀, àmọ́ àwọn kan wà lára wọn tó jẹ́ pé jàǹdùkú àti ọ̀bàyéjẹ́ ni wọ́n, tí wọ́n lo àǹfààní náà láti fi ba dúkìá ìjọba àti ti àwọn aládàáni jẹ́. Ó ní.